Àràbàríbitì o, àárìbìrà bàtà.
Hallelujah.
Àrá tó sán ní ọ̀run, tí ayé mi títí. Àrá wà, àrá wò ó, olóhùn á kú rí o.
Dátánì àti Àbúrámù
Òmìmì tó milẹ̀ ayé kìjikìji.
torí wọ́n ríran ṣẹlẹ̀
Ọ̀rọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹrú. Àdáná fìná jó, àdáná fìná jà.
Praise the Lord. Hallelujah.
Ẹ̀kẹ́rì nínú iná, iná tẹríba fún bàbá. Iná tó jó ìgbẹ́, tí ìgbẹ́ kò sì run. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé lọ.
Ọwọ́ tó bá gbogbo àgbálá ayé.
Ọwọ́ tó mú àgbẹ̀ jáde nínú omi.
Àgbàmárìdì Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ nìkan jà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Hallelujah.
Fáráò wí pé òun ò mẹ́ni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó bá igi kédárì ya.
Ó fọ ọmọ rẹ̀
Agbẹ́ngbẹ́ òkun, alùpùpù ọ̀sán, àkìlínú ilẹ̀, àkìlójú ogun, àròdẹ̀dẹ̀ ọ̀la,
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dáyàbá.
àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, Aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì nígbàkejì ọba. Ẹ̀rù jẹ̀jẹ̀ jẹ́jẹ̀jẹ̀ ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Àkọ́dá ayé. Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
Láfiwé
Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
nígbàkejì
Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Hallelujah.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó bá.
Praise the Lord. Hallelujah.
nígbàkejì.
Àkàwé rẹ̀ kò sí o, láyé àti lọ́run.
Hallelujah.
Mi ò rí rí kò sí kò sí.
Hallelujah.
Mọ̀nàmọ́ná ojú ọ̀run
Praise the Lord. Let's begin to lift our voice and worship Him.
gbàmùgbàmù tí ò ṣe é gbámú.
Jésù oṣù.
Ó fẹ̀fẹ́.
The fashion forecast for 2021 is looking good at your local Salvation Army thrift store.
Hallelujah. Hallelujah.
Stop by and save 50% on all.
Ẹ̀rù tẹ́nìkan ò lè síjú wò
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba?
nínú àwọn ọba o, lẹ́gbẹ́
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
ṣẹgbẹ́ orí ọba kọ́ba.
Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Tótó
Ó ń gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
ọba tó lè fọba jẹ, ọba tó sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Mi ò tí ì rí o. Ọba.
Hallelujah.
Ọba àwọn ọba.
Praise the Lord. Hallelujah.
Alágbára tó sọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ kọ́kọ́ Fáráò.
Tó ń jọba ìlú yín kì í ṣe.
Praise the Lord. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì àgbọ̀gá fún ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. Àyàn lógo fún wa agbára ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Ó tún jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Ìwọ ibi ààbò ńlá. Àyàn lógo fún ohun tó ń ṣe inú ayé ẹnì kankan. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ tó jẹ́ bí ìrànlọ́wọ́ fún ayé wa. Orúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ Ọlọ́run la gbéga láàárọ̀ yìí.
Fún ohun tó ń ṣe nínú ayé wa. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ kó fún wa ní ìṣẹ́gun. Nínú rẹ̀ la ti fẹ́ fẹ́ ìdáǹdè àti ìtúsílẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ẹ̀mọ́, ìwọ la fẹ́ rí. Olúwa sọ̀kalẹ̀ wá. Láàárọ̀ yìí, Olúwa sọ̀kalẹ̀ wá. Láàárọ̀ yìí, ẹ̀mí mímọ́, Olúwa sọ̀kalẹ̀ wá. Láàárọ̀ yìí, nawọ́ agbára jáde. Bá gbogbo ọkàn pàdé, fún wa ní ìṣẹ́gun. A ó gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Mọ́nà mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga láàárọ̀ yìí fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Mo fẹ́ ká yìn fún ọwọ́ agbára rẹ̀. Mo fẹ́ ká ga fún ọwọ́ ọ̀tún rẹ̀ lórí ayé wa gbogbo. Mo fẹ́ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tó fi wá sílẹ̀. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Ọba tí ò ro tẹ̀ṣẹ̀ wa. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí fún iṣẹ́ rẹ̀ sẹ́. Pé Jésù ṣé o. Lórí ayé mi ó ṣé. Ọlọ́wọ́ Jésù yìí, ẹni tó pọ̀ nípa agbára, ó ṣé o. I want us to lift our voice and begin to bless the one that is worthy to receive it. Let's exalt Jesus this morning wherever you are. Let's appreciate the owners of heaven and earth, the faithful one. Let's lift our voice before Jehovah God. Say, Daddy, we thank you, Lord. We worship you. Ọlọ́run, a gbé ọ ga fún oore ńlá, fún àánú ńlá rẹ. A gbé ọ ga fún oore ńlá àtàánú ńlá rẹ lórí ayé wa. Somebody begin to exalt him, magnify the Lord right now. Wọ́n ká yin Ọlọ́run láàárọ̀ yìí pé Jésù ṣé o. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé o. Wọ́n ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà ó mà ṣe é. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó jẹ́ agbára fún wa. Somebody begin to thank him. Begin to exalt him. Begin to magnify him. Begin to worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore Ọlọ́run lórí ayé rẹ ni. For the grace of God over your life. For the grace of God over your life. Begin to thank the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Fún oore Ọlọ́run lórí ayé wa. Pé Jésù ṣé o. Olúwo ṣé. Mo fẹ́ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀. Àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Thank him, thank him, Lord. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó pọ̀ nígbà tágbára. Jésù ṣé o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí. Bó o ṣe fún oore rẹ lórí ayé mi. O ṣe lórí ayé ọmọ mi gbogbo. I want you to thank the Lord. I want you to begin to exalt him. I want you to begin to magnify him. I want you to say thank you, Lord Jesus. Olùgbàlà, ó ṣé fún oore ọ̀fẹ́ àánú tó fún mi. Fún oore ọ̀fẹ́ èyí tó fún ayé mi. Fún oore ọ̀fẹ́ èyí tó fún ayé ọmọ mi. Fún oore ọ̀fẹ́ èyí tó fún iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Bàbá, ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Jésù ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi gbogbo. Somebody begin to exalt him and magnify the Lord. Magnify Jehovah God. Thank him for that great love for you. Thank him for that great love for your life. Gbé fún oore Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa, mo yìn ọ́. Gbé fún àǹfààní rẹ̀ lórí ayé rẹ. Somebody exalt him, magnify the Lord. Thank him for everything. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ àtàánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn.
Dúpẹ́ Ọlọ́run fún oore rẹ̀ àtàánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Thank him for your life. Thank him for your life. Thank him for your life. Thank him for everything. Dúpẹ́ fún ohun gbogbo. Pé ẹni mọ Ísírẹ́lì ò ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo yàn ọ́. Jésù, mo gbé ọ ga fún iṣẹ́ rẹ̀ lórí ayé mi. Jésù, mo gbé ọ ga fún iṣẹ́ rẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Somebody begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó rí gbà. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ̀ sọnù. Ọba tí ò jẹ́ ó di fíafíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin Jésù yìí, bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga ni. Thank Jesus for everything. Gbọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tá a rí gbà sẹ́. Oore ọ̀fẹ́ àánú. Oore ọ̀fẹ́ ògo àti ẹwà rẹ̀. Lift your voice, bless him. Lift your voice, exalt him. Lift your voice, magnify him. Lift your voice, honor him. Lift your voice, praise him. Lift your voice, thank him. Lift your voice, Sabbath him. Gbé Jésù ga sẹ́. Bẹ́ẹ̀ kò yìn. Somebody exalt Jesus and magnify him for that great love for you. Fún ìfẹ́ ńlá tó ní sí ọ. Thank him for the life of grace and mercy. Fún ayé àánú ìtarí gbà níwájú rẹ̀ sẹ́. Thank him for your life. Thank him for everything about you. Gbéga fún oore ọ̀fẹ́ nípa ayé rẹ̀. Thank him. Talk of his love, of his goodness. Ẹ ká sọ nípa ìyanu rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa, lórí ẹbí, lórí iṣẹ́, lórí ayé ọmọ kankan. Somebody exalt Jesus. Ẹ̀ẹ̀kan kó gbé Jésù ga láàárọ̀ yìí. Olúwo ṣeun o. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Jésù ṣe o. Àǹfààní rẹ̀ pọ̀ lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Jésù ṣe o. Wò tó pọ̀ nípa tagbára ò ṣe. Wò tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Olùgbàlà ó mà ṣe. Thank him. Glorify him. Magnify him. Thank him. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe o. Jésù, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ láàárọ̀ yìí. Dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi. Thank him for what he's going to do in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ti pinnu tí yóò ṣe nínú ayé ọmọ rẹ gbogbo. Thank him. Bless the Lord. Jésù mà ṣe o. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ. Ibi tó báṣẹ́ rẹ dé nínú ayé mi. Dúpẹ́ ibi tó báṣẹ́ rẹ dé. Ọba tó ṣe àṣepé iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ láàárọ̀ yìí. The Lord that will perfect his work in your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbọ́ Ọlọ́run ga. Ọlọ́run ó ṣé o. Ọlọ́run ó ṣé o. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Mo fẹ́ gbé ọ ga fún iṣẹ́ rẹ sẹ́. Thank him for the love. Thank him for that grace. Thank for the peace of God over your life. Dúpẹ́ fún àlàáfíà rẹ tí ò fi lé Sátánì lọ́wọ́. Olúwo ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Fẹ́ kó gbé Jésù ga sẹ́. Mo fẹ́ kó yìn ín fún oore ọ̀fẹ́. I want us to exalt him and magnify him. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Just exalt Jesus. Magnify him for that great love for your life, for the goodness of God for you. Thank you, Lord Jesus. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo, dájú dájú.
Nípa ó nípa agbára rẹ̀. Fìmọ́lẹ̀ sáyé tuntun. Fìmọ́lẹ̀ sáyé tuntun. Àánú rẹ̀, àánú rẹ̀ ló wà títí lódodo dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ó pèsè fún, ó ń pèsè fún wa níwọ̀n. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo lódodo dájú. Ó bùkún àyànfẹ́ rẹ̀, ó bùkún àyànfẹ́ Jèhófà. Àánú rẹ̀ yóò wà títí olódodo dodo dájú dájú lódodo dájú dá. Ó ń bùkún àyànfẹ́ rẹ̀, ó ń bùkún fáyànfẹ́ rẹ̀ nínú aginjù ìparun, ní aginjù ìparun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo lódodo dájú. Ẹ jẹ́ ká finú dídùn, ẹ jẹ́ ká finú dídùn sí Olúwa o lóore. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Olúwa, Olúwa, ọwọ́ rẹ̀ dà. Ọlọ́run, Ọlọ́run mi, olówó orí mi ó máa ṣeun. Wípé ògo mi yọ. Olúwa, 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 Olúwa wa. Bàbá, Ọlọ́run, Ọlọ́run mi, olówó orí mi ó máa ṣeun. Bàbá, wípé ògo mi yọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tó kó ọyọ lọ́wọ́ ewu gbogbo sẹ́. Ó gbé apá kó ṣe é gbé. Ó gbẹ́sẹ̀ rẹ sẹ́ kó ṣe é gbé. Ọba tí ò jẹ́ wu òru kó wú ayé rẹ ni. Ọba tó ṣàánú ayé rẹ tọmọtọmọ sẹ́. Ọba tó wo tẹ̀sẹ̀ rẹ tó ṣàánú fún ọ. Bàbá, Olúwa, Olúwa mi. Ọlọ́run, Ọlọ́run mi sá. Olówó orí mi ó máa ṣeun. Wípé ògo mi yọ. Olúwa, Olúwa wa, Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi sá.
Ooh, the final say in my life. Jehovah have the final say. Ooh, the final say. Jehovah have the final say. Jehovah turn the life around. Jehovah turn the life around. He makes a way when there seems no way. Jehovah have the final say. Àwa yìn ọ́, Ọlọ́run mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Lift your voice and just exalt the one that is worthy to receive this. Thank you, Holy Spirit. Thank you, Jesus. Exalt him. Exalt him. Magnify him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láàárọ̀ yìí. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó jújọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tújọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Exalt him, magnify him. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Holy Spirit. Thank you, Father. In Jesus' name we pray. I can see I have a little, I don't know why. There's a signal issue this morning. I don't know what's going on. Okay. Let me see. Praise the Lord. The connection server is to flash. Please connect to the internet. Okay. Wow, the internet is on. Praise the Lord. Okay, edit. Let me see. Edit. Okay. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, Jésù ṣó. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣó. Jésù ṣó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I don't know why I have, there's an internet issue. It's showing me sick. I don't know why. Praise the Lord. Hallelujah. Let me see the other side. Praise the Lord. Offline. Wow. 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 Ẹ̀yin tí ẹ wà lórí Showers of Blessing or the radio line, you can hear me. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Èyí tí Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to thank the Lord for the grace of God that you receive from the Lord. Ká dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa sẹ́. Pẹ́ni mọ Ísírẹ́lì, ò ṣeun fún ohun tó ṣe inú ayé mi. I want you to thank him for what he's going to do in your life today. Ó kò gbé Ọlọ́run ga fún ohun tí ó ti ṣètò tí ó ṣe inú ayé rẹ sẹ́. Ẹni tó pọ̀ nípa tagbára. Olúwa ṣeun fún ohun tó ṣe inú ayé mi. Thank him for what he has planned to do concerning your life. Gbé fún ohun tí ó ṣe inú ayé rẹ ni. Jésù ṣe o. Olùgbàlà, ó ṣe fún ohun tó ṣe inú ayé mi. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe fún ohun tó ṣe inú ayé ọmọ mi. I want us to begin to appreciate him. Bẹ́ẹ̀ dá ká dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run sọ pé òun ó ṣe inú ilé rẹ. I want us to begin to thank him for what he has planned to do concerning your house, concerning your family, inú ayé rẹ, inú ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí Ọlọ́run sọ pé òun ó ṣe. Somebody thank him for the plan of God for your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé rẹ, oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo, oore Ọlọ́run lórí ẹbí rẹ. Olúwo ṣé o fún oore rẹ lórí ayé mi. Thank him for that grace of God for your life, for that grace of God for your family, for that grace of God in your home. Fún oore rẹ lórí ilé rẹ sẹ́. Jésù ṣé fún àǹfààní ńlá tó fún mi láti mọ̀ ọ́, fún àǹfààní ńlá tó fún mi láti ké pè ọ́, fún àǹfààní ńlá tó fún mi láti jẹ́ tìwọ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá èyí tó fún ọ láti mọ̀ ọ́, fún àǹfààní ńlá èyí láti jẹ́ ti Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun fún àǹfààní ńlá yìí àtoore ọ̀fẹ́ tí mo rí gbà yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé fún àǹfààní ńlá tó fún mi, fún oore ọ̀fẹ́ tó fún mi, fọwọ́ àánú tó fi gbà mí. Somebody begin to thank the Lord and glorify the name of the King. Kéèyàn ká kó gbóhùn rẹ̀ sókè kó bẹ̀ sí yin Ọlọ́run fún àǹfààní látàrí gbà, fún oore ọ̀fẹ́ èyí tó fi kó wa yọ lọ́wọ́ gbogbo. Jésù mà ṣeun. Jésù ṣe. Olùgbàlà mà ṣe. Olùgbàlà mà ṣe. Olùgbàlà mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Táwa rí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dárí àṣìdé mi gbogbo jì mí. Ẹ jẹ́ n ráàánú ńlá yìí gbà. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Àánú rẹ kó tọ̀ ayé mi wá. Just begin to ask God for his mercy this morning. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, àánú rẹ mò ń fẹ́. Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, bàbá. Bẹ́ẹ̀ ká béèrè fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ lónìí. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Pé Olúwa, láàárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa sẹ́. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Have mercy on me, O God. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá lórí ọ̀rọ̀ mi o. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí. I want to begin to ask the Lord for his mercy over your life. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ ni. Olúwa ṣàánú fún mi. Wá ayé mi yìí, ó yára àánú lágbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́ pé Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ tiẹ̀. Ayé mi dóra àánú lágbà. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa fọwọ́ àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò sẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe ńlá. Somebody begin to ask God for his mercy over your life right now. Bẹ́ẹ̀ kó pe Jésù bí tó wà sẹ́ pé kí àánú Ọlọ́run kó wọlé tọ̀ wá. Olúwa ṣàánú fún mi. Ayé mi jóra àánú gbà. Olúwa ṣàánú fún mi lórí iṣẹ́ mi gbogbo. Ayé mi jóra àánú gbà. Somebody pray for God's mercy over your life. Mẹ́kó pe Jésù lọ́wọ́lọ́wọ́ yìí pé kí àánú Ọlọ́run kó tọ̀ ọ́ wá. Olúwa ṣàánú fún mi. Ayé mi ìjórà àánú gbà. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Ilé mi ìjórà àánú gbà.
Ẹ ká béèrè fún àánú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wọlé tọ̀ mí wá. Ọwọ́ àánú ńlá, ọwọ́ àánú ńlá máa bọ̀ wá sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá sórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá sórí ìrìn àjò mi lónìí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́ pé kí Olúwa kó fi àánú rẹ̀ gbà yín. Olúwa, fàánú ńlá rẹ̀ gbà mí. Má jòjú ó tì mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú ńlá gbà mí. Má jà yóò yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Má jẹ́ṣẹ́ mi dàrú. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá sórí ọ̀rọ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray for God's mercy for your life. Béèrè fún àánú Ọlọ́run sórí ayé rẹ lónìí. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. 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 Ayé mi ń fẹ́ àánú rẹ. Ayé ọmọ mi ń fẹ́ àánú rẹ. Àánú rẹ ni bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo lérò pé ẹ ti lè gbọ́ mi báyìí. I don't know why the is I think it's the internet that is acting up. Praise the Lord, but I believe you can hear me now. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, fi àánú ńlá rẹ bẹ̀ ayé mi wò. Rántí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀. Ó lóun ó ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún. Ẹ pe orúkọ Jésù. Nú àwọn tó fi àánú bẹ̀ ayé wọn wò láàárọ̀ yìí, nú àwọn tí ó rí tí wọ́n gbà lọ́dọ̀ rẹ, bàbá, Olúwa, ṣàánú fún mi. Ẹ má jẹ́ ń wá lásán, ẹ má jẹ́ ń wí lásán láyé. Ẹ má jẹ́ ń wí lásán, ẹ má jẹ́ ń wá lásán. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, fọwọ́ àánú ńlá gbà mí. Ẹ má jẹ́ ń wí lásán, ẹ má jẹ́ ń sọ lásán. Mo fẹ́ ìgbédìde lọ́dún yìí. Mo fẹ́ àtúnṣe lórí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, ṣàánú fún mi. Wáyé mi yìí, àánú kó wọ́ orí láti ìsinsìnyí lọ. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù, màmá. Àánú Ọlọ́run alààyè, àánú Ọlọ́run wá ayé mi rí lónìí. Ka ilẹ̀ asaka flado satelia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Orí mi kó gba àtúnṣe. Pe orúkọ Jésù. Gbogbo ohun tó ti bàjẹ́, gbogbo tí ó ti bàjẹ́, mo fẹ́ àtúnṣe inú ayé mi lónìí. Mo fẹ́ kó torí mi ṣe, mo fẹ́ kó tó ayé ọmọ mi ṣe, mo fẹ́ kó ohun ọ̀tun kó wọlé wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú ńlá rẹ bẹ̀ mí wò. Mọ́nà ńlá ni kó gbàdúrà sẹ́. Àánú ni kó rí gbà sẹ́. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Béèrè fún àánú. Olúwa, ṣàánú fún mi. Mo máa dúà kọ́lé léyìí. Ẹ ò mò ń gbàwẹ̀ kọ́lé léyìí. Àánú ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe àánú ńlá fún mi. Ọwọ́ àánú bẹ̀ ayé mi wò. Jẹ́ n ráàánú gbà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi. Béèrè fún àánú ńlá yẹn lórí iṣẹ́ rẹ, lórí ìdáwọ́lé rẹ gbogbo. Olúwa, ṣàánú fún mi. Ìwọ ayé mi rí àánú gbà. Ìwọ ilé mi rí àánú gbà. Ìwọ ayé ọmọ mi rí àánú gbà. Ìwọ ilé mi rí àánú gbà. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá lórí ayé mi lónìí. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ́. Àánú ńlá Ọlọ́run bẹ̀ ayé mi wò. Àánú Ọlọ́run bẹ̀ iṣẹ́ mi wò. Àánú Ọlọ́run bẹ̀ ilé mi wò. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ wọ ayé mi wá. Ọwọ́ àánú agbára Ọlọ́run bọ̀ ayé mi wá. Pe orúkọ Jésù. Kólúwa kó ṣàánú fún yín láàárọ̀ yìí. Ayé yín kó ráàánú gbà. Ayé mi yìí. Pe orúkọ Jésù. Pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. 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 Pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ilé mi ìjó ráàánú gbà. Ask for the mercy of God. Ẹ ká béèrè fún àánú Ọlọ́run. Àánú ó lè wọ́n ó ṣàánú fún ẹni tó wọ́n ó ṣàánú fún. Bàbá, nínú àwọn tí wọ́n ó ṣe fún láàárọ̀ yìí, nínú àwọn tí wọ́n Ọlọ́run yóò ṣe fún láàárọ̀ yìí, Olúwa, ṣàánú fún mi. Kà mí mọ́ wọn, bàbá. Orúkọ Jésù. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ìdáwọ́lé mi.
Olúwa, ṣàánú lórí ọmọ mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ ká béèrè fún àánú Ọlọ́run láàárọ̀ yìí ni. Olúwa, fàánú bẹ̀ mí wò. Àánú Ọlọ́run máa bọ̀ wá o. Àánú Ọlọ́run máa bọ̀ wá o sórí iṣẹ́ mi gbogbo. Àánú Ọlọ́run máa bọ̀ wá o sórí ìdáwọ́lé mi gbogbo. Àánú Ọlọ́run máa bọ̀ wá o sórí ayé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ béèrè fún àánú ńlá yìí. Olúwa, ṣàánú fún mi. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ìwọ ayé mi, ráàánú gbà. Ìwọ ilé mi, ráàánú gbà. Ìwọ ayé ọmọ mi, ráàánú gbà. Láàárọ̀ yìí ni. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo lérò pé gbogbo èèyàn lè gbọ́ mi báyìí nísìn. If you can listen to me, whether you're on Showers of Blessing or anywhere you are listening, say ẹ sọ pé ẹ lè gbọ́ mi. Please do that, because I want to make sure everything is working right, except the was it Instagram that did not put it on, except that one. But the rest, I think, is on. If you can hear me from everywhere, whether on the phone, just let me know. Say amen, or you can hear me. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa, daṣọ àṣírí bo ayé mi o. Oh, the volume is breaking. Okay, a little. Okay, is that what happened? Ẹ pe orúkọ Jésù sẹ́. Okay, let me see. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, daṣọ àṣírí bo ayé mi lónìí. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó daṣọ àṣírí lábo ayé rẹ lónìí. Olúwa, daṣọ àṣírí, fàṣọ àṣírí àánú rẹ bo ayé mi. Tí ẹ ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ gbé láwùjọ àwọn èèyàn gbogbo. Olúwa, fi ọwọ́ àánú agbára fi daṣọ àṣírí bo ayé mi sẹ́. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Ẹ pe orúkọ Jésù. Háìlì pọ́ọ̀lì sáìlà háìlì káwọ́lì pọ́ọ̀lì kálíà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Pe orúkọ Jésù dáadáa. Pe orúkọ Jésù. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Àánú ló fẹ́ o. Olúwa, ṣàánú fún mi. Pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa, fàánú gbà mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yọ mí lóko ìyà. Ẹnìkan fẹ́ kó gbàdúà ní oko tó wà, Ọlọ́run kò fọ̀ jáde mẹ́ o. Gbogbo agbára tí ń fa ayé ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò fẹ́ kó lérè, Ọlọ́run kó tẹrí agbára náà bá níwájú rẹ lónìí. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Bàbá, yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà sá, oko ìyà ìran. Bàbá, yọ mí lóko ìyà, bàbá, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, bàbá, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá, yọ mí lóko ìyà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde ní oko ìyà láyé. Ẹ pọ̀lọpọ̀ oko ìyà ìran ló wà. Bàbá ro, bàbá bàbá ro, ọmọ tún ro, ọmọ ọmọ tún fẹ́ gbà á. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, yọ mí ní oko ìyà sẹ́. Ayé mi kó kúrò ní oko ẹrú. Olúwa, yọ mí lóko ìyà sẹ́. Ìran mi kó kúrò ní oko ẹrú láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyà sẹ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà sẹ́. Olúwa, mú mi jáde ní oko ìyà. Oko ìyà rọ́mọ. Oko ìyà rọ́kọ. Oko ìyà àríṣẹ́. Oko ìyà àìlóhun rere mú. Àìṣohun rere kíákíá.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pe orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyà lónìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìran. Àìlè káwọ́rẹ́ bá sọ ìyàwó orúkọ Jésù sẹ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìran. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìyà ènìyàn. Ìkàlí parusa tẹ́lẹ̀ bókàsá. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ìran. Mo fẹ́ kú lọ́wọ́ ìyà ènìyàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyà táyé fayé mi sí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde. Ẹnìkan gbàdúrà. Olúwa, mú mi jáde lọ́wọ́ oko ìyà, lọ́wọ́ oko ìyà ìtáyé fi ń jẹ ìran, ìtáyé fi ń jẹ ìran mi, ìtáyé fi ń jẹ ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, ẹ mú mi jáde lọ́wọ́ oko ìyà. Olúwa, mú mi jáde ní ọdún yìí. Olúwa, mú mi jáde ní ọdún yìí. Mo fẹ́ kú lọ́wọ́ oko ìyà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Mo fẹ́ kú òǹbẹ̀. Ẹ̀yin ọ̀run, ẹ gbé mi jáde lọ́wọ́ oko ìyà ìtìjú ní orúkọ Jésù, lọ́wọ́ oko ìyà àdánù ayé kàpárì pàṣọ tẹ̀yàbà. Ọba, ẹ gbà mí jáde. Fọlúwa, fà mí jáde lọ́wọ́ oko. That Lord to deliver you, the power that is enslaving your life. Orúkọ Jésù, gbogbo agbára tí mú iṣẹ́ ẹni lẹ́rú, Olúwa, mú mi jáde lọ́wọ́ oko ìyà ní orúkọ Jésù. Ẹ bá ogun ayé mi wí lónìí ní orúkọ Jésù. Ọ̀run kó bá ogun ayé rẹ wí lónìí ní orúkọ Jésù. Ogun ayé mi, ẹ bá wí. Ẹ mú mi jáde kúrò lọ́wọ́ oko ìyà. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí: Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ìyà táyé fi ń jẹ ayé mi. Pe orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ìyà yìí. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ìyà yìí. Ẹ mú mi jáde. Ẹ mú mi jáde tọmọtọmọ. Ẹ mú mi jáde tọmọtọmọ. Ẹ mú mi jáde tọkọtọkọ. Ẹ mú mi jáde tẹbítẹbí ní orúkọ Jésù. Ẹ mú mi jáde. Orúkọ Jésù dáadáa. Ó dá kó jáde ní ọdún yìí o. Ó dá kí ayé rẹ kó jáde. Orúkọ Jésù. Ó dá kí ayé ọmọ rẹ kó jáde. Ó dá lórí iṣẹ́ kó jáde. Orúkọ Jésù, ẹ jẹ́ ń jáde lọ́wọ́ oko ìyà ìtìjú, ẹ̀gàn àti àṣetì. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run mi jáde lọ́wọ́ oko ìyà yìí. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ẹ mú mi jáde lọ́wọ́ oko ìyà. Ó dán kí ìyà kó tánú ayé mi. Olúwa, ó jẹ́ kí ìyà kó dákẹ́nu ayé mi. Ẹ jẹ́ kí ìyà kó parí nú ayé mi. Sọ fún Jésù sẹ́, ìyà kó tánú ràn mi. Olúwa, mú ìyà dópin nú ayé mi lónìí. Orúkọ Jésù. Kó Olúwa kó mú ìyà dópin nú iṣẹ́ rẹ. Ìkàpàrọ́sà tẹ́lẹ̀ bòkàbà. Olúwa, mú ìyà dópin nú ilé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ìyà dópin nú ayé mi lónìí. Orúkọ Jésù. Ìyà kó dópin nú ayé àwọn ọmọ mi. Ìyà inú orúkọ Jésù dópin lónìí nínú iṣẹ́ mi, lórí iṣẹ́ mi lónìí. Ọmọlọ́run, lanu kó gbàdúrà kó Olúwa kó mú ìyà dópin lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò kọ̀rọ̀ mi kó dayọ̀. Ó yá, gbàdúrà. Ó ti tó àkókò, ayé retí bàbá mímọ́. Ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀ lórí iṣẹ́ rẹ ni. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀ lórí ilé rẹ o, lórí ẹbí rẹ. Ayé yín kó máa yọ̀, kó máa ìdìmúsẹ́. Ó ti tó àkókò, alágbára. Ó ti tó Àkókò. Ó ti tá àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ayọ̀ fún ayé mi. Olúwa, ayé mi gbayọ̀ tó retí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ayọ̀ fún mi lórí iṣẹ́ mi. Ìwọ ayé mi gbayọ̀ tí ayé mi ń retí. Gbogbo agbára ìdíwọ́ àti ìdènà bẹ̀ lórí ọ̀rọ̀ mi lónìí, Olúwa jọ̀ọ́ dópin. Olúwa, fi òpin sí ìyà mi lónìí. Father, put an end. Ikaraba ushatali boko shandayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi òpin sí ẹkún mi. Ó tó àkókò kí ayé mi kó gbárí. Ó tó àkókò kémi náà rí tèmi ṣe. Ẹ sọ fún Jésù. Ó tó àkókò, ọ̀rọ̀ mi dayọ̀. Ó tó àkókò, ìwọ ayé mi gba àtúnṣe. Ó tó àkókò, ìwọ ayé mi gba ojútùú. Ẹ pe orúkọ Jésù. Ó tó àkókò, ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi gíga láyé, ó yá, là fún ayé mi. Ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi gíga láyé, là lórí iṣẹ́ mi. Ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi gíga láyé, là lórílẹ̀‐èdè fún mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ó tó àkókò, Ọlọ́run alààyè, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó tó àkókò, bàbá, ayé mi kó gba àtúnṣe. Ẹ pe orúkọ Jésù. Níbo ló wà sẹ́? Sọ fún Jésù sẹ́. Ó tó àkókò ní orúkọ Jésù. Ìwé rí wojú mi yìí bẹ̀ẹ̀ sí rí ire ní kàpẹ́rù sáìtàyàbọ̀. Orúkọ Jésù dáadáa. Ó tó àkókò, ohun rere kó tẹ ayé mi lọ́wọ́. Ẹ bèrè fúnṣẹ́ lórúkọ Jésù. Ó tó àkókò, ìwọ ọ̀nà ńlá síbi gíga láyé, là fún mi. Ó tó àkókò, gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́ wá, Olúwa, gbà fún mi. Ó tó àkókò, ó kàlípa orúsàtẹ. Ó tó àkókò, ohun rere kó ṣẹlẹ̀ ní ayé mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Àìlì káwọ́rì pọ́ọ̀rì stáìdà ìlì kàndẹ̀lẹ̀ kò pẹ́ẹ́rì àbọ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó tó àkókò, ìpín rẹ kó kú ònú ipò ẹrú láyé ní orúkọ Jésù. Ó tó àkókò, ìpín mi kó kú ònú ipò ẹrú láyé. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Ó tó àkókò, iṣẹ́ mi kó kú ònú ipò ẹrú láyé ní orúkọ Jésù. Ó tó àkókò ní orúkọ Jésù, oore kó tẹ̀ mí lọ́wọ́. Ó tó àkókò, oore kó ṣẹlẹ̀ ní ayé rẹ. Ó tó àkókò, ògo Olúwa kó farahàn, kó tàn jáde ìní àlè póríà. Ó tó àkókò, ọ̀nà àbáyọ ńlá ní orúkọ Jésù, ó kó là fún ọ. Ó tó àkókò, ìwọ náà kó rọ́mọ gbẹ́jọ́ láyé ní orúkọ Jésù. Ó tó àkókò, ọ̀rọ̀ mi dayọ̀, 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 oore ṣẹlẹ̀, ọ̀rọ̀ mi dayọ̀, oore ṣẹlẹ̀, ọ̀rọ̀ mi dayọ̀, oore ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ó tó àkókò, ọ̀rọ̀ yín kó dayọ̀. Ó tó àkókò, ọ̀rọ̀ yín kó dayọ̀. Ó tó àkókò, òun ńlá kó ṣẹlẹ̀ nínú ayé yín lónìí. Ó tó àkókò, ògo Olúwa kó bú jáde. Ó tó àkókò, oore kó farahàn. Ó tó àkókò ní orúkọ Jésù, ìgbà ọ̀tun kó wọlé tọ̀ yín wá. Ó tó àkókò ní orúkọ Jésù, gbogbo ọwọ́kọ́wọ́ kọ́lọ́run kó mú kú. Ó tó àkókò, ìyanu yín kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, ó tó àkókò, gbẹ̀san mi lára ọ̀tá mi. Jẹ́ ní tí Jésù sọ pé arábìnrin ló ń bá ẹni tí arábìnrin tó lọ ń bá Jésù yẹn, ohun tó ń sọ fún Jésù nìyẹn pé ó tó pé kí Ọlọ́run kó gbẹ ẹ̀san, pé àgbẹ̀san kò sì yín. Bíbélì pé kò ṣí kò yánu. I mean, he always going before the Lord and begin to mention this before the Lord. Ó lọ láàárọ̀, ó lọ lọ́sàn-án, ó lọ lálẹ́ láti bá Ọlọ́run sọ pé àníṣe gbẹ̀san mi, ohun tí ayé ṣe nínú ayé mi tó. Tọ́lọ́ Ọlọ́run ò gbọ́dọ̀ fi ọ̀tá lẹ̀ kó tún ṣe ayé ẹni wọ 2021. Praise the Lord. I mean, the works of the enemy must come to an end in this very year. Gbogbo iṣẹ́ ní òkùnkùn, ó dá kó dópin nínú ayé wa nínú ọdún yìí. Ìyà tí ayé ẹni jẹ́ ní 2020, ó gbọ́dọ̀ tún gbé wọ 2021. Ìyà tí bàbá jẹ́, ọmọ ò gbọ́dọ̀ tún jogún ẹ̀. Ìyà ò gbọ́dọ̀ dìránú ayé mi, bàbá.
Ìyà ò gbúdọ̀ dìran nú ayé àwọn ọmọ mi. Ìyà ò gbúdọ̀ dìran lórí iṣẹ́ mi sẹ́. Ẹ pe orúkọ Jésù, ó tó àkókò. Ó yá, gbẹ̀san mi lára ọ̀tá mi. Gbogbo alágbára tí ń fi àjàyè mi, alágbára tí ń dáṣẹ́ rẹ dúró, alágbára tí ń dojú ti ìrìn àjò ayé rẹ, alágbára tó ní kó bàjẹ́, alágbára tó ní kó yí dànù, alágbára tó ní kò ní ṣeé ṣe, pé as long tóun fi wà láyé, pé gbàgbé ẹ̀. Ẹlòmíì wà bẹ́ẹ̀, májẹ̀mú ẹlòmíì lórí ayé ẹlòmíì ni májẹ̀mú òkùnkùn. That's a covenant over some people's life. Pé as long táwọn bá wà ní ayé yìí o, àwọn tó ti gbé èṣù múlẹ̀, àwọn tó ti bá èṣù dá májẹ̀mú, àwọn tó ń fi ayé rẹ̀ ṣẹ̀jẹ̀, alágbára tí ń fi ayé mi san ẹ̀jẹ̀, tó ń fi ayé rẹ̀, ayé tiẹ̀ ló fi ń ṣẹ̀jẹ̀, ayé ọmọ rẹ̀ ló fi ń ṣẹ̀jẹ̀. Porúkọ Jésù, ó tó àkókò, gbẹ̀san mi lára ọ̀tá mi. Lọ́wọ́ lágbára tí ń fi ayé mi san ẹ̀jẹ̀ ẹ̀ o, tó ń fi ayé tiẹ̀ ló fi ń ṣẹ̀jẹ̀, ayé tiẹ̀, ayé ọmọ rẹ̀ ló fi ń san ẹ̀jẹ̀. Ai màkàí pọ́ọ̀rì ṣáìdà. Ẹ porúkọ Jésù, Olúwa gbẹ̀san mi lónìí. Ìdí àkàfà ṣáìdà. Lálágbá tó fi iṣẹ́ mi san ẹ̀jẹ̀, ètò fi ń san ẹ̀jẹ̀, that is using your life to pay the vow, pé kó mọ̀ ṣe rere ni o. Ẹ̀jẹ̀ tòun ni pé kó káyé ẹ̀ má rọmọ bí ni o. Ẹ̀jẹ̀ tòun ni pé káyé ẹ̀ má lọ́kọ. Àìlè pọ́ọ̀rìsà. Alágbá tí ń fi ayé rẹ̀ san ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, alágbá tí ń fi, Olúwa gbẹ̀san mi lára ọ̀tá mi lónìí. Ó yá, ó yá, ó yá, ń bolo wa. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa gbẹ̀san mi lára ọ̀tá mi. Lọ́wọ́ alágbá tí ń fi ayé mi san ẹ̀jẹ̀, alágbá tí ń fi ayé rẹ̀ san ẹ̀jẹ̀ sẹ́, tó ń fi ayé ọmọ rẹ̀ san ẹ̀jẹ̀, ètò dó tiẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ní orúkọ Jésù, pé kò àdé ọmọ bí rẹ̀ jìnnà. Yìí ni mo kó parusa tẹ́lẹ̀ lè pẹ́rù bùkún pẹ̀rùsàtẹ́ lè tẹ̀lé bùkún pa àti ríṣẹ́ àti dàgbàláyé kó jìnnà sẹ́. Olúwa bá alágbára náà wí ní orúkọ Jésù, gbẹ̀san mi lára ọ̀tá mi. Mọ́lá ńlá ni kò gbàdúrà, gbẹ̀san mi lára ọ̀tá mi. Lọ́wọ́ alágbára tí ń fi ayé mi san ẹ̀jẹ̀ rẹ̀. Yìí ni mo kò sáyidà. Lọ́wọ́ alágbára tí ń fi ayé ọmọ mi san ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, Olúwa gbẹ̀san mi lára rẹ̀ lónìí. Màkàlì pọ́ọ̀lì sáyidà. Olúwa gbẹ̀san, Olúwa gbèmí níjà, gbẹ̀san lónìí lágbà tí ń fi ayé rẹ̀ san ẹ̀jẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bẹ́ẹ̀ kojú gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí, yóò ṣiṣẹ́ fún ọ. Ẹni tó dá májẹ̀mú nínú òkùnkùn pé as long tó bá ti ń fi àìsàn ṣe ọ́, ẹ̀jẹ̀ tòun ni pé ẹ má rí màmá bá tiẹ̀ jẹ́ ni. Nǹkan tó wọn máa ṣe sí nìyẹn, pé kó má rí ṣẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ nìyẹn níwájú Sátánì. Bí èèyàn ṣe jẹ́jẹ́ níwájú Olúwa, àwọn ọmọ ayé náà ń jẹ́jẹ́ so they can get promotion, to receive promotion, to get things lọ́wọ́ ẹ̀, kó lè fa agbára kún agbára wọn. Ayé ẹlòmíràn fi ń san, ẹ̀jẹ̀ ẹlòmíràn fi ń ṣẹ̀jẹ̀ wọn. Gbogbo ẹni tó fẹ́ fi tiẹ̀ san, ní orúkọ Jésù, Olúwa kó yí iṣẹ́ wọn dànù. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ẹni tó fẹ́ fayé ọmọ rẹ̀ ṣẹ̀jẹ̀ tiẹ̀, lórúkọ Jésù, Olódùmarè kó bá ṣẹ́ wọn jẹ́. Àmín. Gbogbo iṣẹ́ wọn láti ṣe, gbogbo iṣẹ́ ẹbí, ọ̀run kó bà á jẹ́. Gbogbo ọ̀nà wọn láti gbà, gbogbo ọ̀nà tó fẹ́ gbà láti san ẹ̀jẹ̀ ìkọ́dún ètò parí, ìlìmùkó parusatelia, kólúwa kó kọlù wọn. Àmín. Ẹ pe orúkọ Jésù ní wá ní kíákíá, ní wẹ́ ní kíákíá. Alágbára tó fẹ́ fi ayé, tó ń fi ayé tèmi san ẹ̀jẹ̀ tiẹ̀, ètò fẹ́ fi ayé ọmọ mi san, ètò fẹ́ fi ìrìn àjò mi san ẹ̀jẹ̀, gbà ní sẹ́kẹ́ o máa kó ṣáà máa dọ̀nà rẹ̀ rú, kó ṣáà máa bà tiẹ̀ jẹ́. Ẹ pé orúkọ Jésù, Olúwa gbẹ̀san mi lónìí. Kàlímọ̀gó paurusa tẹ́lẹ̀ bá o. Olúwa gbẹ̀san mi lára alágbá tí ń fi ayé mi san ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́, alágbá tí ń fi ìrìn àjò mi san ẹ̀jẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Nínú ìbínú rẹ, bàbá, ó yá kọlù, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Lọ́wọ́ alágbá tí ń fi ayé mi san ẹ̀jẹ̀ rẹ̀, lọ́wọ́ alágbá tí ń fi ayé ọmọ mi san ẹ̀jẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹnìkan mò ń bẹ́ wí lọ́wọ́, ó bọ̀ lọ́wọ́ ogun yìí láàárọ̀ yìí. Alágbá tó fi ayé rẹ̀, tó mú ayé tiẹ̀ lẹ̀ yìí ni mo kó parúsàtè, èyí tó fi ń sọ ẹ̀jẹ̀, Ètò ní kó máa ṣa pépà ní ètí kàpá pòṣáìrà, ètò òfẹ́ kó jẹ́ èèyàn láyé, ní orúkọ Jésù, Olúwa kọlù wa, mú mi bọ́ lọ́wọ́ ogun yìí. Olúwa gbà mí lọ́wọ́ ìkàyàn yìí. Ask the Lord to deliver you ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ já ayé mi gbà lípa róbà kàpàkàpà. Ó yẹ já iṣẹ́ mi gbà lọ́wọ́ agbá tí ń fi ayé mi ṣẹ̀jẹ̀ ní orúkọ Jésù, lọ́wọ́ agbá tí ń fi mi ṣẹ̀jẹ̀ ní orúkọ Jésù nínú òkùnkùn, lọ́wọ́ agbá tí ń fa ayé ọmọ mi ṣẹ̀jẹ̀ ní orúkọ Jésù, lọ́wọ́ agbá tí ń fi business ẹ̀ ṣẹ̀jẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ní orúkọ Jésù. Olúwa bàgbà náà jẹ́. Olúwa bàmà náà, Olúwa sàmà náà dasán, Olúwa sàn ìmọ̀ náà dòfo. Ó yá, ó yí agbára náà dànù. Ó yá, gbàdúrà. Wọn agbá tí ń fa ayé mi sàn ẹ̀jẹ̀ màkàlì pòrí àdá, alágbá tí ń fi iṣẹ́ mi sàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, Olúwa bàmà náà jẹ́. Olúwa bàmà náà jẹ́. Alágbá tí ń fi ìrìn àjò ayé mi sàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, alágbá tí ń fi iṣẹ́ mi sàn ẹ̀jẹ̀, ètí ń dàrú, ètí ń fà sẹ́yìn, ètí ń jíregbé, ajíregbé, agbére sálọ ní orúkọ Jésù, ètí ń fi ayé mi sàn ẹ̀jẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà lórí ayé mi, ọdún fẹ́ parí, ọ̀tá ó fẹ́ round up iṣẹ́ ẹ̀. Mo ní ohun méjì ló máa ń ṣẹlẹ̀: ìbẹ̀rẹ̀ ọdún àti ìparí ọdún. Take note of it. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ ní ìbẹ̀rẹ̀ ọdún, ìparí ní ìparí, ìparí ní ìparí, ìparí ọdún ní ìparí iṣẹ́. Ìbẹ̀rẹ̀ ọdún ní ìbẹ̀rẹ̀ iṣẹ́, ìparí ọdún ní ìparí iṣẹ́. Ẹlòmíì wọ́n ti wò wọ́n pé December lọ́ máa finish ẹ̀, wọ́n fẹ́ parí iṣẹ́ lórí ayé ẹ̀. Ẹlòmíì wọn ọdún tuntun wọn fi ọdún ayé ẹ̀ bẹ̀rẹ̀. Sátánì náà ní agenda. Sátánì has his own agenda. He has his own plan. He has his own way. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tó bá gbà lórí ayé ẹ̀, Olúwa sọ ọ̀nà náà dòfo. Ẹ gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà lórí mi àti ọ̀nà tó tún fẹ́ gbà, àwọn ti lé títí títí àwọn ò mú ibi, jẹ́ káwọn náà ẹ ká tún lọ gba bí yọ sí. Olúwa sọ ìmọ̀ wọn dòfo. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Ọ̀tá ò gbúdọ̀ yọ ayọ̀ ṣẹ́gun lórí mi. Tèmi ò gbúdọ̀ dàrú. Ọ̀tá ò gbúdọ̀ yọ ayọ̀ ìṣẹ́gun gbà á. Níbo àwọn ti rí mú? Níbo àwọn ti dáná sí lára tí ẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Lórí Samsoni, ọ̀tá bẹ̀rẹ̀ sí jó, wọ́n ń gbàlù. Ọ̀tá ò gbúdọ̀ gbàlù nítorí tiẹ̀ fún ibi láyé. Ẹ pe orúkọ Jésù. Ọ̀tá ò gbúdọ̀ ayọ̀ ṣẹ́gun lórí mi. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà, ẹni tí ń lé mi ká, alágbà tí ń lé mi kiri, alágbà tí ń lé ayé ọmọ mi kiri, alágbà tó ní kó bàjẹ́, kó bàjẹ́, gbogbo ohun ìka ènìyàn, gbogbo ohun olubi ènìyàn sẹ́ lórí ayé mi lónìí, Olúwa sọ́dà sán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà, ẹ bá ń fìjà fún yìí ni mo kó párọ̀bà kàtàyàbà. Alágbà tí ń lé ayé ẹni kiri ní orúkọ Jésù, alágbà tó fẹ́ kí ayé ẹni ṣe rere, alágbà tó fẹ́ kí ayé rẹ nàró ní orúkọ Jésù, alágbà tó ní ìrákòrò ni ó màkàlì pólísáìdà nẹ́mbà usatelebo, alágbà tí ń fa sẹ́sẹ́yìn, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń fìjà fún bó pàpà sátàtàtà. Màmá, níbo ló wà? Ogun ọ̀run kò fìjà fún ọ̀tá rẹ lónìí ní orúkọ Jésù. Ogun ọ̀run kò fìjà fún ọ̀tá rẹ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa sórí ọ̀fẹ́, má bínú. I think it's a little bit internet issue. Praise the Lord. Ogun ọ̀run, máa ṣe orí ọ̀fẹ́ nísìn. Ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Óyá óyá, ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run.
Jésù. Olúwa gbè mí níjà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú yìí. Mo fẹ́ kó bọ́ṣọ ìyà yìí lọ́rùn mi. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú yìí. Mo fẹ́ kó bọ́ aṣọ ìyà yìí lọ́rùn mi. Ẹni tó bá wọ aṣọ ìyà fún, kò bá wà ní ọba gbé sí White House, yóò jìyà kẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tí aṣọ ìyà wà lọ́rùn rẹ̀, tó wọn bá gbé sí White House, pé White House ní kó máa tí kó máa jí kó máa jẹun láàárọ̀, yóò pàpà jìyà ṣá, torí pé aṣọ ìyà wà lára, ọwọ́ ọ̀tá wà lára rẹ̀. Ẹni tí ọwọ́ ọ̀tá bá wà lára rẹ̀, ó bá lọ sí Australia, ó bá lọ sí ibi tó jìnnà, kò sí ọwọ́ ni kò sí, àfi kí Ọlọ́run bá mú ọwọ́ yẹn kúrò. Ẹ porúkọ Jésù, ẹ gbè mí níjà. Ìjà yìí lè dájà bàbá. Ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Gbogbo alágbára tí fi ń lọ̀ mí, gbogbo ipá tó gbé wọ̀ mí, gbogbo májẹ̀mú tó fi ń ṣe ayé mi, ẹ bí orúkọ Jésù, bọ́ aṣọ ìyà ẹ lọ́rùn mi. Ọmọ mi ò gbúdọ̀ tún jogún bá. Ẹ rántí pé ogun tí màmá ò bá ṣẹ́gun o, ogun tí bàbá ò bá borí ẹ̀, kí ló tún kù? Ìlì mú kó pàpà ogun ayé rẹ ò ní lọ sórí ọmọ. Ẹ pé Ọlọ́run kò ṣẹ lónìí. Ó yá, bọ́ aṣọ ìyà yìí nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, bọ́ aṣọ ìyà yìí nínú ayé Rónkẹ́ fún mi. Mọ́lọ́run lánàá kó gbàdúrà nínú ayé Rónkẹ́. Ìlì boko pẹ́rìsáìdà. Olúwa, bọ́ aṣọ ìyà. Gbàdúrà dáadáa. Tó bá pọ̀ ọmọ rẹ ní gbàdúrà, tó bá sì jẹ́ wọn náà ní gbàdúrà. Ìlì moko parabakaba nínú ayé Rónkẹ́ bàbá, ní orúkọ Jésù. Olúwa, bọ́ aṣọ ìyà yìí, bọ́ aṣọ ìyà yìí. Ìyà àjogúnbá jó dópin nínú ayé mi lónìí. Lè fàálì àdàdàdà ma oli bokoshanda nìní mokosotolia. Ìyà àjogúnbá ní orúkọ Jésù jó dópin nínú ayé mi lónìí. Ìwà ayé mi ò gbúdọ̀ jìyà mọ́ láti rí ọmọ bí láyé, ò gbúdọ̀ jìyà mọ́ láti lọ́kọ, ò gbúdọ̀ jìyà mọ́ láti ṣiṣẹ́, láti ṣe àṣeyọrí, ò gbúdọ̀ jìyà mọ́. Ẹ gbàṣọ ìyà lára mi, ẹ gbàṣọ ìyà nú ayé mi, ẹ bọ́ aṣọ òṣì dànù. Ọlọ́run lanu kó gbàdúrà. Bọ́ dànù, bọ́ dànù, bọ́ dànù, bọ́ dànù, bọ́ dànù, bọ́ dànù, bọ́ dànù. Ó yá, bọ́ dànù. Bàbá, mo ní kó gbàdúrà. Ó bá dìde lẹ̀ kó gbàdúrà. Lanu kó gbàdúrà sẹ́. Ìlìbò kó pàpàsàtà. Àtúnṣe kó wọnú ọ̀rọ̀ mi o. Ẹ bọ́ aṣọ òṣì dànù, aṣọ gbèsè yẹ bọ́, aṣọ ẹ̀gàn yẹ bọ́ ní orúkọ Jésù nínú ayé mi lónìí. Olúwa, fòpin sí ní orúkọ Jésù. Ohun tá ń pè ní ìyà, ìyà ẹ̀rọ ọmọ bí, Olúwa fòpin sí. Ohun tá ń pè ní ìyà, ìyà ẹ̀rọ kọ láyé, Olúwa fòpin sí. Ohun tá ń pè ní ìyà, ìyà láṣeyọrí ohun rere, Olúwa fòpin sí ní orúkọ Jésù. Òpin dé bá ogun ayé mi lónìí. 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 Màmá ńlá ló gbàdúrà. Ilé moko paraba kàṣàyà ní orúkọ Jésù. Òpin kó dé bá ogun ayé rẹ lónìí. Òpin gbé ogun ayé mi mì. Ilé moko sàtàyàrá. Òpin gbé ogun ayé mi mì. Òpin gbé ogun ayé mi mì ní orúkọ Jésù. Òpin gbé ogun ayé mi mì lónìí. Ilé moko paraba. Ogun ayé rẹ ò gbúdọ̀ gbérí mọ́. Ogun ayé rẹ ò gbúdọ̀ dìde mọ́ ní orúkọ Jésù. Olúwa fòpin sí. Ìyà mi dópin, ẹ̀gàn mi dópin ní orúkọ Jésù. Gbọ́ àdúrà. Ai masaida gbé irikafa ostakatalia lasando bakushantele bokopayaba le prendo bokofali posali bokushari waili kali pori paustakatalia masando bekushatele bokoperia. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má jẹ́ n kú sí oko ìrètí o, oko ìlérí ayé, má jẹ́ n kú bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orí ìlérí ló dúró sí, orí ìlérí ló ń gbọ́ lójoojúmọ́. Màmá, àǹtí, mo ṣe rí pé ọmọ ológo ni o ti ń gbọ́ látijọ́ yìí. Ẹ má jẹ́ n kú sínú oko ìlérí. Ẹ mú mi lọ síbi ìmúṣẹ ayé mi. O ti ń gbọ́ pé ẹ má worry, wà á very very soon báyìí, wọ́n á gbá fún yín, wọ́n á pè yín, ẹ má worry. Ìlérí ló kàn ń gbọ́, ṣùgbọ́n ìmúṣẹ rẹ̀ ò tí ì farahàn. Ẹ pe orúkọ Jésù nínú oko ìlérí. Olúwa, mú ayé mi kúrò, ẹ mú mi lọ síbi ìmúṣẹ. Take me to the place of fulfilment. Mo fẹ́ kí ìran mi ṣẹ. Mo fẹ́ kí ìran pé èmi náà lọ́mọ kó ṣẹ. Mo fẹ́ kí àsọtẹ́lẹ̀ ìgbéga kó ṣẹ mọ́ mi lára. Àsọtẹ́lẹ̀ ohun rere kó ṣẹ mọ́ mi lára. Ohun tó ti sọ fún mi pé ó ń ṣe nínú ayé mi o, ibi tó sọ pé màá dé, àsọtẹ́lẹ̀ ohun rere kó ṣẹ.
Ìwọ ogun ìdíwọ́ àti ìdènà tí ń bẹ níwájú mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ fi ọ̀nà lẹ̀. Gbogbo ìdíwọ́ àti ìdènà èyí tí ń bẹ níwájú ayé àwọn èèyàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi ọ̀nà lẹ̀. Ẹ mú mi jáde kúrò ní oko ìlérí. O ti ń gbọ́ látijọ́ yìí pé àǹtí ọdún yìí ni ó ní kórì pàórì ṣáìdà pé bọ̀dà yóò ṣẹlẹ̀ kankan. Ó yá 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 yá, ẹ mú ìpín mi kúrò ní oko ìlérí, ẹ mú mi lọ sínú ìmúṣẹ ìran mi o. Ó nà kó ṣẹ mọ́ mi lára ní ọdún yìí pé mi náà ṣe rere. Ó nà kó ṣẹ mọ́ mi lára o pé mi náà rọmọ gbẹjọ́ láyé. Ó nà kó ṣẹ mọ́ mi lára o ní orúkọ Jésù. Fọ́ọ̀nà àbùkún là fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú mi kúrò ní oko ìlérí o, ẹ mú mi lọ sínú ìmúṣẹ ìran mi ní orúkọ Jésù. Joseph kúrò ní oko ìlérí, Olúwa mú wọnú ìmúṣẹ rẹ̀. Gbogbo èèyàn tí ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ kúrò lóko ìlérí yìí, ẹ wọnú ìmúṣẹ lọ. Ẹ wọnú ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀, ẹ wọnú ìmúṣẹ ògo rẹ̀, ẹ wọnú ìmúṣẹ ẹwà rẹ̀, ẹ wọnú ìmúṣẹ ìbùkún rẹ̀ ní orúkọ Jésù. Ọ̀nà yín kó làṣẹ, ọ̀nà ayé yín kó làṣẹ. Alágbá tó dó sójú ọ̀nà, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ẹni tó dó bí òkè, ní orúkọ Jésù, Olúwa fọ́ tútù, Olúwa kọlù ú, Olúwa fọ́ kọlù ú. Ẹni tó dó síwájú ọ̀nà sẹ́ bí ògo ayé yóò ní tàn, ní orúkọ Jésù, ọ̀run kò nà lọ́rẹ̀, ọ̀run kò nà lọ́rẹ̀. Ẹ kú òlóko ìlérí o, ẹ wọnú ìmúṣẹ lọ. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára pé ó di ọlọ́mọ láyé. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára pé ó dẹni ìbùkún. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára pé ó dẹni ìgbéga. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára pé ọ̀nà àbáyọ kó là fún ọ. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára pé àwọn ọmọ rẹ yíká pàpà sọ́tò yẹ̀bà pé orí ni wọ́n, wọn ò ní ṣe ìrù. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára pé ẹ̀mí rẹ yóò gùn, òun ó fìfẹ́ ayọ̀ ìgbàlà hàn ọ́. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára ní orúkọ Jésù. Ẹ kú òlóko ìlérí o, ẹ wọnú ìmúṣẹ lọ ní orúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ìpín yín, ayé yín, ayé ọmọ yín, ọ̀nà yín gbogbo, iṣẹ́ yín, ilé yín, ní orúkọ Jésù, kó kú òlóko ìlérí. Ó yá, kó wọnú ìmúṣẹ, kó wọnú ìmúṣẹ. Ẹ rí ìmúṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ rí ìmúṣẹ Ọlọ́run, ẹ rí ìmúṣẹ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa ṣe orí ọ̀fẹ́. Ìwọ tó ti fàdúrà ránṣẹ́ pápápá, ẹ má bínú. I say please, I apologize. It's the internet issue. Ṣùgbọ́n and also put in mind that the prayer continues by God's grace to in the morning láàárọ̀ ọ̀la, and I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Àní ẹ pé orúkọ Jésù. Olúwa, rántí mi, gbèmí níjà ìdájà ìjà kálíyàn ti lè ràn ẹ́ lọ́wọ́ látijọ́ yìí, wàá ti ràn ẹ́ lọ́wọ́ bí tó wà yẹn. Èèyàn rí i pé ìrànlọ́wọ́ kan ò sí, ọwọ́ Ọlọ́run ìrànlọ́wọ́ wà. Olúwa, ràn mí lọ́wọ́, rántí mi sí ire. Ọ̀tá ò gbúdọ̀ gba ògo lórí ọ̀rọ̀ mi o, wọ́n gbúdọ̀ fún mi gbókùn. Ẹlòmíì, ayé ti fi gba promotion ní òkùnkùn, òun ló fi kún agbára fún ẹlòmíì. Wọn á ti fi gba agbára, wọ́n ti fa ayé ẹ̀ gba promotion. Ìgbà tí ọ̀tá ti ba tiẹ̀ jẹ́, wọ́n bá promote ẹ̀ náà, ọ̀sátánì náà máa ń promote èèyàn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà end up ọ̀run apáàdì ní gbogbo ẹ̀. Promotion Jésù òun ni kéèyàn gbà, òun náà ní iye ní. Ẹ pe orúkọ Jésù. Ọ̀tá ò gbúdọ̀ yayọ̀ ìṣẹ́gun lórí mi. Mo fẹ́ kó níbi tí mo wà yìí. Olúwa, fi ayọ̀ fún mi sẹ́, ayọ̀, ayọ̀ tó ṣèlérí fún mi pé màá ṣeré láyé, ayọ̀ pé ìgbà yóò rọ̀ mí lọ́rùn, ohun ọ̀tun yóò wọlé tọ̀ mí wá. Èmi náà fẹ́ rí ìran mi kó ṣẹ, ìran pé èmi náà rí ìwé ìgbélú gbà lórílẹ̀‐èdè yìí, kí n má bàa wáyé asán bẹ̀. Ìran mi pé èmi náà á bímọ láyé, pé ẹnikẹ́ni ò ní yàgàn. Ìran mi pé orí ni mí o, mi ní ṣe ìrù. Ìran mi pé gbogbo ohun tí bá dáwọ́lé pé yóò ṣe déédéé. Ìlíà alfa saida ìlíà mọ̀kọ́ pẹ̀rọ saida. Ìran mi pé èmi ní ìmọ́lẹ̀ ayé, pé ayé mi láti tàn ògo jáde. Ẹ bí orúkọ Jésù, ó yẹ ṣẹ mọ́ mi lára. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ ti alágbára kò lórí ọ̀rọ̀ mi. Ó yẹ mú yanu mi jáde. Ọmọ Ọlọ́run bolo wà? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó dá kí ìran rẹ ṣẹ. Ó màkàìlì pọ́lì ṣáìdà. Ó dá kí ìran rẹ ṣẹ.
Ó dẹ kó bọ́ sí fún ọ, kójú kó ti ọ̀tá o. Ní orúkọ Jésù, ẹ múṣẹ fún mi, bàbá. Ẹ múṣẹ fún mi, bàbá. Mò ń dóde ìlérí ayé mi fún ìmúṣẹ ní orúkọ Jésù. Ẹ má jò ó pẹ́ jù, ẹ má jò ó pẹ́ jù, ẹ má jò ó pẹ́ jù, ẹ má jò ó pẹ́ jù. Ẹ gbé ògo mi jáde ní orúkọ Jésù. Ẹ má jò ó pẹ́ jù. Ẹ gbórí mi òkè ní orúkọ Jésù. Ẹ má jò ó pẹ́ jù ní orúkọ Jésù. Ẹ má jò ó pẹ́ jù. Ẹ rántí mi kankan. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, bèrè ohun tó fẹ́ láàárọ̀ yìí. Ọ̀nà là fún ayé mi sẹ́. Bèrè ohun tó fẹ́ láàárọ̀ yìí. Gbogbo èèyàn tí ń gbàdúrà yìí, ìwọ Ọlọ́run, Ọlọ́run ìlérí o. Àwọn èèyàn yìí ti wá o. Yóò tán wí kó wá sí ìmúṣẹ fún wa ní iye kaparo ṣáìdà kàfàlìà. Olúwa, jẹ́ kí ohun tí àwọn èèyàn yìí sọ, ẹ mú fún ọ pẹ̀lú àánú ńlá. Gbogbo àwọn tó wù ọ́ fún ìyanu yìí, bọ́n ṣe ń sọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí gbọ́. Bọ́n ṣe ń wú, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún ọ bẹ́ẹ̀. Bó ṣe ń sọ, mo ní kó béèrè ohun tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́ má àkókò rẹ rèé, mọ́ fi ṣeré sẹ́. Ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, bọ́ ṣe ń wí, Olúwa gbọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà. Olúwa gbọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà. Olúwa gbọ́ ohun tá ń sọ yẹn. Ogun ọ̀run, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ fi oore ilé àwọn èèyàn yìí lọ́wọ́ bẹ́ẹ̀. Bó o ṣe pè jáde, kó rí bẹ́ẹ̀ fún ọ. Bó o ṣe wí lórúkọ Jésù, kó padà wá bẹ́ẹ̀. Bó o ṣe sọ, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àyè ńlá kó farahàn, ọ̀nà ńlá fún ohun tó ń sọ yẹn ní orúkọ ohun tó ń sọ jáde lẹ́nu ẹ̀ rẹ. Mo sọ nu agbára Ọlọ́run ní orúkọ Jésù, ọ̀nà ńlá. Gbogbo ipá òkùnkùn lórí ohun tó ń sọ kó di asán lónìí. Gbogbo ipá òkùnkùn lórí ohun tó ń wí lórúkọ Jésù kó di asán lónìí. Gbogbo kò ṣeé ṣe, ogun kò ṣeé ṣe kó kú o lórí ohun tó ń wí yẹn. Mo gbàdúrà lórí ohun tó ń sọ yẹn, màmá, lórí ohun tẹ́ ń wí yẹn lórúkọ Jésù, ọ̀nà ńlá fún yín. Ẹ ní sunkún lórí rẹ̀ mọ́. Lórí ohun tẹ́ ń pè lédè yẹn ní kàpárì kàsáìdà, lóhun tẹ́ ń pè jáde, ọ̀run kó gbà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ọ̀run kó gbà bẹ́ẹ̀. Akasaide bukombelu sali bukopali kapaye lendani mokoshando bokoshandini bokoparia ní orúkọ Jésù. Lóhun tẹ́ ń wí yẹn, ọ̀run kó gbà, ọ̀run kó gbà, ọ̀run kó gbà, ọ̀run kó gbà, ọ̀run kó gbọ́ ní orúkọ Jésù. Lóhun tẹ́ ń wí jáde, ananamakapa rusate ní orúkọ Jésù. Limbredo pẹpẹ sẹkẹtẹkẹtẹ. Ojú kò ti ọ̀tá, ojú kò ti ọ̀tá, ojú kò ti ẹlẹ́gàn, ojú kò ti ọ̀tá, ojú kò ti ẹlẹ́gàn. Ìyanu kò fara. Ẹ̀rí ìyanu gbà, ẹ̀rí ògolo, ẹ̀rí ìyanu gbà, ẹ̀rí ògolo, ẹ̀rí ìyanu gbà, ẹ̀rí ògolo. Ẹ ohun tẹ́ bá wá síwájú Olúwa lẹ sọ láàárọ̀ yẹn. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, ohun tẹ́ ń sọ yẹn gan, ohun tẹ́ bá wá nìyẹn. Gbogbo tí mo ti sọ yẹn, ó kọ ẹkọ àfikún ni, ṣùgbọ́n ó ní nǹkan kan tó ń dùn yín lọ́kàn tẹ́ bá wá pé, ah, Ọlọ́run iṣẹ́ ni nà, Ọlọ́run iṣẹ́ ni nà, Ọlọ́run ọkọ ni nà, Ọlọ́run ọmọ ni nà, Ọlọ́run ìwé ìgbélú mi ni nà. Ẹ gbogbo lè ta sọ Olúwa bá ẹ nǹkan kan ṣàwà ní ọkàn yìí pé àníṣe ilé ní kò yanjú. Ohun tó wá pè lédè yẹn níwájú Olúwa tó sọ láàárọ̀ yìí, ọ̀run kó gbà fún ọ. Àmín. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Ohun tó bá wá tó pè lédè jẹ́ níwájú Olúwa pé àníṣe ayé ọmọ mi ni, àníṣe ayé ọkọ mi ni, àníṣe iṣẹ́ mi ni, ohun tẹ́ pè lédè jáde níwájú Olúwa láàárọ̀ yìí, ọ̀run kó gbọ́. Àmín. Ìwọ agbára ètí ń ṣe ayé ẹni mọ́lẹ̀, ìwọ ipá tí òjò ṣe é ṣe, ìwọ agbára tó lóun ò ní fi ọ̀nà lẹ̀ lórí ohun tẹ́ wí yẹn ní orúkọ Jésù, Olúwa bọ́ wí, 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 Olúwa bọ́ wí ní orúkọ Jésù. Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí. Fi ọ̀nà lẹ̀ nú ayé àwọn èèyàn yìí, fi ọ̀nà lẹ̀ lórí ohun tó ń sọ yẹn. Gbogbo ipá tó dúró tí ohun tó wí yẹn, gbogbo májẹ̀mú tó dúró tí ohun tó wí yẹn ní orúkọ Jésù, ọba tó rán mi níṣẹ́, ó yá gba ìtúsílẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ipá tó ní kò ní ṣe ṣe, gbogbo alágbá tó ní wà níṣẹ́, ohun tó ń sọ yẹn asán ni. Ah, makali poli ṣáìdà. Gbogbo ẹni náà tó lówó ò ní gbà fún ohun tó wí yẹn, mo ní kí ọ̀run kó ṣe mọ́ṣẹ́. Àmín. Mi gbọ́ ní orúkọ Jésù, ẹnikẹ́ni èyí tí Ọlọ́run dá, ẹ̀dá Ọlọ́run kan èyí tó dìde ogun tì ọ́ Ní orúkọ Jésù, ètò lóhun tó pè lédè yẹn, ohun tó sọ yẹn pé kò ní ṣeé ṣe. Ọlọ́run ọ̀run kò ṣe mọ́ṣẹ́. Àmín. Olúwa kò ṣe mọ́ṣẹ́. Ọ̀nà là fún ọ. Orí mi gbà o, orí mi gbà. Ọ̀nà ṣí fún ọ. Ọ̀nà àbáyọ rẹ là. Ọ̀nà ìṣeré rẹ là. Ọ̀nà ògo rẹ là. Ọ̀nà ìṣeré rẹ là. Ọ̀nà ìbùkún rẹ là. Ohun tó wí yẹn kó rí bẹ́ẹ̀. Ó yá, lẹ́rìí ẹ̀ ní orúkọ Jésù. Sórí Ọlọ́run mi lè ṣe. Ó yá, ní ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀ kó fara ní orúkọ Jésù. Lẹ́nu ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù, lẹ́nu ọpẹ́ rẹ̀, ó ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe. Torí pé ọ̀nà ò kì í dí mọ́jọ́, ọ̀nà yìí là fún ọ ní orúkọ Jésù. Ọ̀nà ò kì í dí mọ́jọ́. Òjò ń rọ̀, òjò kò kì í rọ̀. Ẹ ó tójò bá rọ̀, a máa rí pasẹ̀ rẹ̀ ni ipasẹ̀ ohun tó wí yẹn fún ìyanu. Ó yá, kó fara hàn. Ìkàpàkó sàtàyà lípẹ̀rú pẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Kò sẹ́nikẹ́ni ètò fọwọ́dọ̀ ògo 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 òṣùpá, ògo yìí kó bú jáde. Àmín. Kó bú jáde. Àmín. Ògo yẹn kó bú jáde. Àmín. Ògo yẹn kó bú jáde. Àmín. Ògo yẹn kó bú jáde. Àmín. Àdúrà rẹ kó gbà. Àmín. Àdúrà rẹ kó gbà. Àmín. Ní orúkọ Jésù, Olúwa fi àánú bẹ̀ ọ́ wò. Àmín. Mo ní kó Olúwa kó fi àánú bẹ̀ lé rẹ wò. Àmín. Àánú wọlé tọ̀ wá. Àánú wọlé tọ̀ wá. Àánú wọlé tọ̀ wá. Ilẹ̀kùn ilé rẹ kó sílẹ̀ fún àánú. Ìkàpà kó sílẹ̀ fún àánú. Ilẹ̀kùn ilé rẹ kó sílẹ̀ fún àánú. Ilẹ̀kùn ayé rẹ kó sílẹ̀ fún àánú. Àánú kó wọlé tọ̀ wá. Àánú kó wọlé tọ̀ wá. Ojú ò ní tì ọ́. Ò ní gbàgbànú àdúrà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ní ìgbàgbọ́ pé àdúrà rẹ ti gbà, yóò sì di mímọ̀ fún ọ lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kà pé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ yìí. And the Lord Jehovah God will bless you. Thank you. God bless you. That person. Also, do you know that many of you, you can give through YouTube? And also, do you know that those in America, you can give through Facebook? Yes, you can give through Facebook. Many of us, you don't know that. Also, you can be a blessing through YouTube. You just have to click and yes, you see the dollar sign there. And also on Facebook, you can give through Facebook too. So if you want to support the work of God, that would be good. We need your support to do this. The Lord will bless you. And everyone that you are doing this, lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó jẹ́ títí. Ògo Olúwa kó farahàn. Ojú ò ní tì í. Ohun tẹ́ tó tẹ́ fún Ọlọ́run yìí ní ìlọ́po, kó Olúwa kó dá padà. Ìwọ tó ń nà pọn pé Ọlọ́run, èmi náà fẹ́ ṣe, lórúkọ Jésù, Ọlọ́run kó fún ọ ṣe. The Bible told us he gives seed to the sower and bread to the eater. Lórúkọ Jésù, that your seed, the Lord will give to you. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó yọ omi ẹ sán, omi ẹ kó gbàgbára, ọwọ́ àánú kó wọnú omi ẹ lọ, ọwọ́ ògo kó tẹ̀lé ayé rẹ. Ohun tó wí láàárọ̀ yìí kó di mímọ́ o. Bó o ṣe wí kó rí bẹ́ẹ̀. Kó Olúwa kó bá ayé rẹ sọ̀rọ̀. Ọ̀run kó ṣí ọ lójú ẹ̀mí. Ilẹ̀ àkáfàsá ilẹ̀. Ọ̀run kó ṣí ọ lójú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Iṣẹ́ rẹ kó gbòòrò, kó tóbi. Ìbùkún kó wọrí iṣẹ́ rẹ wá. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ iṣẹ́ rẹ. Ò ní ṣàṣedànù mọ́. Mo gbàdúrà fẹ́nìkan ní. Ìbùkún Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé rẹ. Ò ní ṣàṣedànù mọ́. Ọjà rẹ ò ní sọnù mọ́. Ọlọ́run yóò sọ di ńlá fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you in the morning. Bye bye.